Ṣé ẹ rí àbúrò bíi Làṣẹ? Ọlọ́run má jẹ́ ká gbàdúrà ẹ̀. Irú àbúrò bẹ́ẹ̀ yẹn, nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ ń forí ṣe fọrùn ṣe fún ẹ, tí o wá hùwà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìwọ ló wá pa ẹ̀gbọ́n ẹ̀. Ọ́ ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Two Sisters leléyìí. Ẹ̀yin tèmi, tẹ́ bá tí wo Two Sisters, ẹ tètè lọ wo fíìmù yẹn. Ó tata mítà tòmí dòdò, ó débẹ̀, ó dùn bẹ́ẹ̀, ó gbẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, orí Libra TV lẹ ti máa rí o. Bó tilẹ̀ jẹ́ wípé mo pẹ́ kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ ń sìn lé ni, ẹ má bínú, ń sìn lé, mo dẹ̀ busy, òun ló fà á. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí Two Sisters. Ah, ṣe rí Làṣẹ, Làṣẹ òun ṣe àbúrò gidi, to be honest. Nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ Kára tó ṣe kinní, ẹni tó risk life ẹ̀ fún ẹ torí pé kó má lose boyfriend tiẹ̀, ó wá ṣe kíni, nǹkan tó wá òpó lè fi sán lẹ́san ni pé kó poison ẹ̀, kó pa ẹ̀. Ìwà burúkú ni Làṣẹ wù yìí. Ká bá wá padà sọ́dọ̀ Kára, Kára náà, ìwọ náà ti ṣoore fábúrò ẹ̀, kò wá yẹ kó máa fi threaten ẹ pé ẹ tó bá ti fún mi lówó, tó bá ti ṣe báyìí, máa sọ fún boyfriend ẹ̀. Níwọ tó jẹ́ wípé ìwọ ló save kìíní ẹ̀, ó ti save ẹ̀, ó ti save ẹ̀ ní lóòótọ́. Ó wùwà akíkanjú, ó gba èèwọ̀ sí yẹn mọ́ra, ó gba rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn mọ́ra. A wá lè sọ bóyá Làṣẹ náà ò mọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ Kára. Kára yìí ló dẹ̀ ti ń tọ́jú ẹ láti kékeré, torí wípé ìgbà tí ọ̀rẹ́ ẹ gan máa rántí, bóyá òun náà ló dẹ̀ rántí tí nígbà tí ó sick, tí ẹ̀gbọ́n ẹ̀ ń gbé oúnjẹ lọ fún un, tó jẹ́ pé òun nìkan ni ó wà pẹ̀lú ẹ. So she has been like a mother to you ever since you guys are young. So kò wá yẹ kó ṣe kí ni, kó padà wu irú ìwà òṣì bẹ́ẹ̀ yẹn sí ẹ̀gbọ́n ẹ̀. Ẹ́ mo bẹ̀rù ayé o, mo bẹ̀rù èèyàn o. Nígbà tí èmi ti ń kọ́kọ́ fura ni wípé nígbà tí wọ́n sọ wípé kán ṣe investigation, pé wọ́n á sọ pé wọ́n máa wá gbé, wọ́n máa wá gé ara ẹ̀gbọ́n òun, wọ́n máa wá kún wúnúwúnú, àti bí ó ṣe ń ronú wípé òun ò jẹun, òun ò ṣe kinní kan, torí pé kí ni ìwúrí òun tóun bá jẹun torí ẹ̀gbọ́n òun. Mo kọ́kọ́ rò pé ìfẹ́ tó ní sí àbọ̀ kò wá le tó yẹn. Ṣe àwa a ti lose ẹni tó súnmọ́ wa bí ìyá. Èmi ti lose ìyá mi, ní ìyá mọ́ mi, ní bàbá mọ́. But nǹkan kan tí mo mọ̀ ni pé mo nífẹ̀ẹ́ mummy mi, kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́ mummy mi, but I think after 24 hours èèyàn lè jẹun. Kò sí ebi yẹn máa pẹ́ wá, ó lè máa jẹun yẹn gan kó máa sunkún, but kì wá ń ṣe wípé kò ní í jẹun tó fi ń kanra mọ́ wá. Ibẹ̀ mo ti ń wò pé nǹkan kan wà suspicious about Làṣẹ, wípé tí ó bá ń ṣe pé o náwó nù òkú àǹtí ẹ, kò wá yẹ kó le tó yìí. After several weeks, ó tún ṣe sọ pé kí ló ìdùnnú ẹ? At least wàá máa try láti come out of that sadness, of that grieveness díẹ̀díẹ̀, gradually. A mọ̀ pé kò easy, but not to that extreme. Ó ti ṣe kinní jù. So boyfriend náà tó wá insist pé òun fẹ́ kí wọ́n ṣe kíni, I'm like, "Bro, kí ni tiẹ̀?" Ẹ mọ̀ pé ọlọ́pàá náà padà sọ pé ṣé o ti fẹ́ ọmọbìnrin yìí ní ṣe bí girlfriend, boyfriend and girlfriend ẹ ṣe ń ṣe tí ẹ ṣe wá pọ̀ tó yìí. Mo ń wò pé ó dà pé òun náà mọ̀ ń fura sí èèyàn kan ni. So nígbà tí èèyàn kan wá fún wọn ní information wípé ẹ ó jẹ oúnjẹ ní ọ̀dọ̀ boyfriend ẹ̀, ìyẹn Kára, òun lè jẹ́ kíni, mo mọ̀ pé wọ́n fẹ́ fi divert kíní wọn ni. Nígbà tí àwọn èèyàn tún ń lé wọn, mo ti mọ̀ pé ibẹ̀ mo ti mọ̀ pé dà pé Làṣẹ òun ló ṣe kíní, wípé àhàhà tó wá ń ṣe message, wọ́n send message sí wọn, ṣe gbá ń ṣàwọ̀. Mo ti mọ̀ pé Làṣẹ ló ń ṣe kíni, òun ló hùwà wèrè tó tún wá jẹ́ pé poison lọ ló jẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé Làṣẹ, ibi tí mo ti mọ̀ nìyẹn. So nídìí eléyìí, ọmọ ìyá bíi Kára, ó ṣe kíni, ó ṣọ̀wọ́n tó tiẹ̀ lè dúró de wípé kó dúró. Àbúrò ẹ ló jalè, ìwọ wá múra ẹ sílẹ̀ wípé ìwọ ló jalè nílé boyfriend àbúrò ẹ. Ah, torí ó ń try láti protect àbúrò ẹ, relationship àbúrò ẹ, but àbúrò ẹ wá ṣe kíni, ó bà relationship ti ẹ̀gbọ́n ẹ̀ jẹ́. Eléyìí ò dáa rárá, ìwà tí ò dáa ni. Tá a bá rẹ́ni tó ń hùwà bẹ́ẹ̀ sí ọmọ ìyá ẹ̀, kò dáa ká hù sí ọmọ ará ìta gan náà pé kò ń ṣe nǹkan tó dáa. Èmi máa ń sọ wípé ìwà tá a bá máa hù, tó bá jẹ́ pé wọn ò ní tó bá ká wa mọ́ díẹ̀, ojú máa tì wá, báwa náà máa mọ̀ pé ìwà yìí, ìwà burúkú ni, ìwà tí ò dáa, ká jìnnà sí i, torí wípé ayé yìí lẹ̀san wà. Ṣé ẹ rí, ẹ mọ̀ pé wọ́n máa sentence Làṣẹ níbẹ̀ yẹn, torí wípé ó ti pààyàn. Bẹ́ẹ̀ ni, ó ti ṣe kí ni, ó ti pààyàn. Ẹni bá dẹ̀ ṣe tó bá pààyàn, pípa ló máa pa. Wọ́n wá lè wo àwọn ways tí ó fi ṣe kíní kó ló máa jẹ́ pé ó lè má pa, ó lè jẹ́ ẹ̀wọ̀n gbére àbí whatsoever, but ó máa jìyà ẹ̀. Ó jẹ̀yà àbí kò jẹ̀yà ẹ̀? Ó jìyà ẹ̀. Kò sí ẹni tó bá hùwà tí ò dáa, most of them wọn kì í máa ń mú jẹ gbé. So tá bá máa hùwà, tá bá wò pé a lè ṣe gbé àbí a lè mú jẹ gbé, ọmọ tí ó bá ṣe ní, tí ó bá ń ṣe ọ̀la ọ̀la lèèyàn máa rí. Ó ṣeé ṣe, báwo lọ́ ṣe máa ń sọ, wọ́n máa ń téèyàn bá rí lọ́jọ́ àárọ̀ tí ò rí lọ́jọ́ ọ̀sán, ó ṣeé ṣe kó jẹ́ ọjọ́ alẹ́ ni ẹni yẹn ti máa rí ló máa kẹ́sùn ẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé kò ní ṣe é ṣe correction, kò ní sí correction mọ́. Àmọ́ Ọlọ́run má jẹ́ káwa ṣe kíni, ká ti ka àbámọ̀ bẹnu. Ọlọ́run má jẹ́ àwùwà tó jẹ́ pé ó máa padà máa tẹ́, tó jẹ́ pé ó máa káwa náà máa ṣe kíni, ká má dé díẹ̀ rárá ni. Ẹ̀yin tó pẹ́ ẹ̀mí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ rò nípa eré àgbéléwò yìí ní abala ìrísí, ìyẹn comment section. Ǹjẹ́ Two Sisters ní apá kejì? Rárá, kò ní apá kejì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti rí wípé wọ́n ti rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan, wípé Làṣẹ òun ni ó pa ẹ̀gbọ́n ẹ̀. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kíni, kò ní make sense. Èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́ Yẹmí, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ tí máa dàbẹ̀ ṣiṣẹ́. Ó dàbọ̀.